Hello viewers, welcome to your favorite show, Mad P Stories. I'm your humble host, Mariam Olatunbosun. On Mad P Stories today, we are discussing about the just concluded WAEC examination, which is West African Examination Council. On today's story, WAEC examination was concluded last week. People jubilated, celebrated, and everywhere were joyous. Yes, it is worth celebration. Yes, it's worth the jubilation. Yes, it's worth to celebrate after spending a whole 6 years in the secondary school. Yes, parents and students were happy for the just concluded examination. But then, shouldn't there be moderation in whatever they are doing? Students jubilated, celebrated, and were happy, which is okay. But then, there are some pictures that surfaced online. Where did we fail as a Nigerian? Where did we fail in the educational sector? During our own time, when we finish our examination, we always keep praying to God, let us have a good grade, let us pass this examination. But now, opposite is it is. They celebrated and was making it look as if it is more than West African Examination Council examination. Some were even doing some immoral acts. Where did we fail as a Nigerian? Where did the educational sector fail? Where did we parents fail also? Parents will try their best, but then they still need to try more. These students went ahead to be showcasing some immoral acts by touching each other's, let me say, private parts publicly and posting it. Then, can you blame them? Most of them didn't prepare for this so-called WAEC. Most of them didn't read for this so-called WAEC. Most of them did copy and paste, where they would ask them to pay a certain amount of money so that the invigilator can allow them to copy each other. Some of them used their phone, ChatGPT, Google. Then, where are we heading to? This is where the parents land. When a child comes home and tells you, "Mommy, Daddy, they ask us to pay so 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 amount so that we'll be able to copy each other and pass." What was your own response? How did you handle the case? That is another thing. When you handle the case and say, "Okay, èló lówó yẹn náà, let me give it to you." This is where we have failed. Your child came to meet you and said, "Aṣọ that a máa fi ṣe signing out is so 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 amount, I want to buy it." Some even printed vests for the signing out of secondary school. A secondary school certificate, what can it give us? We have now turned everything to Facebook, social media, Instagram, WhatsApp, and TikTok. Is this all? What I fear most is the generation coming. How would they prepare for the life they want to enter? It is not about the celebration alone. They are entering another new life, new phase that will be challenging. Are they prepared? Then let's see where we have failed as a parent, as a teacher or an educationist, and as an individual that saw this thing and just kept quiet. Well, they are just celebrating. Are they just celebrating? Are they just jubilating? Or they have turned everything into content creation? They have turned everything into social media validation. A parent that could buy such for a kid, even some of these parents do not even have time for these kids. Some of these parents do not have time for these kids. So the only way they could learn is through social media, is through the internet, is through TikTok, is through Instagram. Is this how we will continue? Is this how the educational sector will continue to go? We parents, we need to do more. Àwọn òbí, a ní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú iṣẹ́ tó wà ńbẹ̀. A mọ̀ pé àwọn tíṣà wa ń gbìyànjú o, àmọ́ iṣẹ́ tó pọ̀ jù ọwọ́ wa ló wà. Iṣẹ́ tó pọ̀ jù, àwa la máa rí àwọn ọmọ wa tó máa wọṣọ tí ò dáa. Tá ní lè sọ pé ó yá lọ bọ́ọ̀lẹ̀. Àwa la máa rí pé àwọn ọmọ yìí kò kàwé. Ó Exam tá a ní yẹ lọ gbé ìwé ẹ̀ sìn kó kà á. Àwa la máa rí i pé àwọn ọmọ yìí, we all know the capacity of our children. Àwa la mọ̀ pé this is the capacity of my child. Then maybe extra lesson, all this stuff. Okay, when they come back from lesson, let me see what they taught you. Let me see what you have done today. Even their books from school, do we check it as a parent? Okay, ó lóun ṣe WAEC, just bring out the book. Let me, oya, kí ni eléyìí? Kí ló ṣẹlẹ̀ sí eléyìí? I could remember the day I came home. I was still in school. I came home, there was empty sheet in my book. My dad just said, "Bring my book, bring your book." I gave him my book. He now saw empty space. He now asked me, "Kí ló dé tó kọṣẹ́ sí gbogbo wọn bí?" I told him that wọ́n ní ká draw ni, mi ò dẹ̀ mọ̀ draw. I saw hell that day. Wọ́n ní kẹ́ draw, ò dẹ̀ mọ̀ draw. And you did not look for ways to draw. And I have written a lot of notes after that. So he said for over weeks you could not draw, you could not ask somebody to help you, and you brought the book back. That means you are not serious with your life. I knew what happened to me that day. But our parents say, can we do it? Even beating the child is a taboo to us. I pray this just concluded WAEC, they all have a good result and have an easy life. Thank you. And if you enjoy this show, kindly subscribe for more. Thank you.
Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Kí lorúkọ yín mà?
Táyọ̀ lorúkọ mi o.
So àwọn ọmọ tó ṣẹ̀ parí ìdánwò wọn WAEC, kí lẹ rí sí wọn, kí lẹ advice ẹ lè fún wọn?
Nǹkan tí mo rí sí nǹkan tó ṣe ni wípé àwọn ọmọ yẹn, ọ̀làjú ti báyé jẹ́. Àwọn ìgbésẹ̀ kan wà tí ò yẹ kó tí máa gbé tó ti ń gbé ní time tó wà yẹn. A rí nínú post ní social media, àwọn kan lọ lé ọtí, wọ́n lọ ń jubilate wípé àwọn ṣetán secondary school, kò ń ṣe institution o. Àwọn kan ya fọ́tò, wọn ń tẹra wọn lára, wọn ṣe gbogbo àti ẹ̀tún rí àwọn òbí mi tí wọ́n tiẹ̀ tún fọwọ́ sí àwọn ìṣe wọn yẹn. Àwọn kan wọ́n tún táṣọ fún àwọn ọmọ kọ́ wọlé bí àwọn ìyá wa ṣe ń ṣe fún àwọn tó ṣetán ní yunifásitì, tí ò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé irú àwọn nǹkan báyìí ó ti máa máa ṣẹlẹ̀ tipẹ́. Kò ń jẹ́ pé àwọn tìgbà yẹn ò tí ì wà expose sí social media stuff. Torí nígbà ayé tiwa náà mọ̀ pé irú ẹ̀ ṣẹlẹ̀ ní school. But nítorí pé social media ò tí ì gbalẹ̀ kan, kò jẹ́ kí a lè post gbogbo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ yẹn. But ní ìsìn tí social media ti wá gbalẹ̀ kan, àwọn ọmọ yóò tiẹ̀ wá ní tìjú, gbogbo ẹ̀ ló ń kó sí social media báyìí.
Àmọ̀ràn wo lẹ lè gba àwọn òbí, àmọ̀ràn tẹ lè gba àwọn òbí lórí nǹkan tó ṣẹlẹ̀ àtàwọn tíṣà àbí school, àmọ̀ràn tẹ bá lè gbà wọ́n kẹ́ jẹ́ ká mọ̀.
Kékeré ní ti school. Alákọ̀ọ́kọ́ náà, òfin tí ìjọba bá mú sílẹ̀, òun ni school máa tẹ̀lé. Kọ́ kọ́kọ́ fi òfin sílẹ̀ wípé kí gbogbo àwọn school yẹn kó má máa ṣe nǹkan yẹn mọ́. Táwọn ọmọ bá ti parí WAEC wọn báyìí, kó máa lọ pé ọmọ tó bá ti mú, tó bá kọ nǹkan kan sí aṣọ, àbí wọ́n jubilate kan, àbí wọ́n ya fọ́tò kan, wọ́n ṣe oríṣiríṣi kan, kó ti ní lọ́kàn wípé wọ́n máa arrest irú ọmọ bẹ́ẹ̀. Tí ìjọba bá ti múrò òfin yẹn lẹ̀, ẹ máa rí kó máa wálẹ̀ lára wọn. Àwọn òbí náà kó ti máa bọ́ ọmọ wọn sọ̀rọ̀ láti ilé. Torí mélòó ni school fẹ́ kọ́ wọn? School èyí tí school wà fún ni wípé kó kọ́ wọn ní ẹ̀kọ́ wọn, ìwà àti ìṣe yẹn ilé gangan ló ṣe sí.
Nígbà titi yín, nígbà tẹ́yin ṣe WAEC tiyín tán, báwo lẹ̀yin ṣe dunnú pé à, mo ṣàṣeyọrí o, mo ṣàṣeyege o, kí ni àwọn ọ̀nà tẹ fi dunnú?
Ẹ ṣé. Ṣé pé mo sọ láti bẹ̀rẹ̀, mo ní ní ayé ìgbà yẹn, àwọn nǹkan yìí ti máa ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n nítorí pé àìtí wà expose sí social media bí tàwọn ti sìn ni kò ṣeé ṣe é gbé síta. Mo rántí pé nígbà ayé tiwa náà, gbogbo pé kó kọ nǹkan sí aṣọ, ará àwọn kan tó faṣọ wọn ya, tó fa uniform wọn ya nípa pé wọ́n ń celebrate pé àwọn ò wọṣọ yẹn mọ́. Ta dẹ̀ rí àwọn teachers kọ̀ọ̀kan tó pè wọ́n tó correct wọn wípé Ọlọ́run jẹ́ kẹ́ rógun kẹ́ fa aṣọ ya. Ẹ mọ̀ ká ní social media ti go rampant nígbà yẹn. Ṣé mo pé irú àwọn ọmọ báyìí wọ́n máa gbé rẹ̀ sí social media ni. But nítorí pé kò tí ì lọ bẹ́ẹ̀ yẹn, ẹ ní àwọn tó jẹ́ wípé wọ́n ní boyfriend, wọ́n lẹ́ni tó fẹ́ nu school nígbà yẹn, tó tẹ̀lé lọlé ní time yẹn. A ní àwọn tó jẹ́ wípé ìmúra tí ò tọ́ lọ mú pẹ̀lú uniform wọn wá sí school. Nítorí pé wọ́n fẹ́ sọ pé àwọn ò sí ní school yẹn mọ́, àwọn ti gbẹ, tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣé, a dúpẹ́ mà.